Ṣáṣẹ wá pọ̀ tó tí kálukú di onísúfí, kálukú yóò pèrè onítẹ̀sùbá, kálukú ó pèrè wípé òun ti ń rí lọ́ọ̀lì màfúzì, òun pẹ̀lú màláìka làwọn jíjọ ń jẹun, òun àti kíní kan lẹ́wọ̀n, oríṣiríṣi irọ́ á pọ̀. Mo wá sọ ń bẹ̀rẹ̀ kíní pé wọ́n pè mí ní Ìlọrin.
Wọ́n pe àwọn bàbá wa ní Ìlọrin.
Nígbà tí wọ́n fẹ́ ṣe 101 and kíni 117 years sí Sheikh Ibrahim Kaula. Wọ́n pè gbogbo ẹ pé bàmù Ìlọrin kún, wọ́n pè àwọn èèyàn. Wọ́n wá ní àwọn fún mi lọ, àwọn ní kí wọ́n sọ̀rọ̀. Ẹ̀ ń gbà táwọn èèyàn máa rí mi kí n so tẹ̀sùbá sọ́wọ́.
Bàtà àwọn èèyàn wá rí bàbá wa kí wọ́n tọ́ sẹ̀tùbá sí ọwọ́.
Wọ́n máa rí mi kí n máa rí pé bí kan ní
Wọ́n rí pẹ̀lú sáwíà.
Wọ́n rí mi pẹ̀lú záwíà, wọ́n rí mi pẹ̀lú ìsìnlẹ̀ mórí pé tàríkà kan ni mò ń ṣe. Tó wọ́n kà mí sí pé eléyìí ṣara wa. Wọ́n wá àwọn kan wá sọ fún wọn pé talẹ̀ ń pè ẹni tí ìṣara wa. Àkọ́kọ́ sì kọ́ ni wọ́n sọ rú ẹ̀. Wọ́n sọ kan níjọ́ tí Búlálà Lékèṣítù tó pe ìpè kan àkọ́kọ́ ẹ̀ tí ń kọ́kọ́ máa lọ, làwọn kan sọ bẹ́ẹ̀ pé ẹyẹ máa pe ẹni tí ẹ bá ti kí ń ṣara wa, ẹni tí ó ṣe. Mo kàn ń wò ní.
Tó.
Nígbà tí àwọn ti lọ ní wọ́n á sọ bẹ́ẹ̀, mọ̀ọ́dù tí wọ́n tọ́pìkì tí wọ́n á fẹ́ sọ ni pé ta ló ní súfì. Àwọn tó ní ohun ìṣara wọn kí lẹ pè fún ẹ rí yóò sọ̀rọ̀ sí yín ní yóò ṣe kíní kan ẹbí ń bá kí ń ṣara wọn, mo á sọ mẹ́ pé tèmi èyí bá ṣara yín ẹ léèyàn nù.
Tí bàbá wa ìbá ṣara yín ẹ̀ léèyàn lónìí.
Tẹ́ ẹ bá yọ èmi kúrò yìí pé kì í ṣara wa.
Tẹ́ ẹ bá yọ bàbá wa kó kúrò kì í ṣara wa.
Ajá sí pé ẹ lára nù.
Ẹ lára lónìí. Allah.
Ẹ kò ṣe dìgbà tí èèyàn bá bẹ̀rẹ̀ tó wá mú tẹ̀sùbá kiri tó wá ń ṣe kíní kó tó jó ní súfì.
Kò ṣe ìdìgbà tí yẹn bá di tẹ̀sùbá káàkiri tó di mọ́wọ́ di mọ́rùn kó tó jẹ́ ní súfì.
Yóò wá jẹ́ kí mo sọ̀rọ̀ ń bẹ, àmọ́ ibẹ̀ àyè ò gbà púpọ̀. Kó tó sọ yí pé lágbájá onísúfì, àfikọ́ kọ́kọ́ júwe kí ló ń jẹ́ tàṣọ́fù nù. Nígbà bá júwe rẹ̀ tó bá yé, a máa wá kí kálukú bọnú sáìsì nì.
Tó.
Tó bá ṣe déédéé rẹ̀ onísúfì nù ni.
Tó.
Tó bá ti ṣòó, àyà sí pé kò ń sara wọn nù.
Allahu Akbar.
Àmọ́ àwọn àṣejù wà lọ́dọ̀ àwa tá à ń pè tá à ń pera wa ní onísúfí. Àṣejù ni kò ní kéèyàn má sọ, torí pé àṣejù ni ló mú ẹlòmíì takò wọn wípé eléyìí ò sínú, eléyìí ò sínú ẹ̀sìn. Àbí ká gbé ẹnìkan wo ìláyàṣẹ́ kò tó nùbúwà, nùbúwà ò tó rìsáálà. Kò á sí wòlíì kan nínú ọmọ èèyàn nẹ́bì tí ó wàá jà nẹ́bì lọ.
Kò sí wòlíì kan nínú ọmọ èèyàn nábì tí ó wàá ju ànábì lọ.
Láti bo síbo.
Láti bo síbo.
Kò lè ju ànẹ́bì lọ.
Kò lè ju ànábì lọ.
Kódà kò lè tó.
Kò tiẹ̀ lè tó.
Ọ̀nà nídìí.
Ọ̀nà yẹn jìn.
So débi táwọn wàá mú ẹnìkan nu wòlíì tá a máa wá fùsù rẹ̀ ju ànẹ́bì lọ, ibi tá a ti ṣe ra wa gbọ́ nù.
Wòlíì kan kò lè tó ànábì débi táwọn yẹn sọ pé wá ju ànábì lọ, ìyẹn ní là ń ṣàlàyé fúnra wa.
Ẹ̀hẹ́n, òun ni tẹ́ a bá wá ń pọ́n wòlíì kan nínú ọmọ ẹ̀yìn ànẹ́bì tá a fà ànẹ́bì ilẹ̀.
Bàbá wa pọ́n wòlíì kan nínú ọmọ èèyàn ànábì tá a fi ànábì lẹ̀.
Àṣejù nù ni.
Àṣejù nù nì.
Gùlúwù nù ni. So gùlátù kò síbi tá a ti máa ráwọn aláṣẹ jù.
Kò síbi tá a ti ní mọ́rọ́ wọn aláṣejù aláṣẹlé.
Nínú onísúnà, gùlátù sunni, gùlátù súnà, gùlátù ṣíà, gùlátù sòfíyà. Àárí wọn. So àwọn tí wọ́n bá wá ṣe là ń sọ tẹ́lẹ̀ ìbá dé ara pé kíní mo á sọ fún wọn bẹ́ẹ̀ làwọn kan ní sótàn yín a pé a sì sọ fún yín pé yóò sọ̀rọ̀ sí mi.
A ti sọ fún pé yóò sọ̀rọ̀ sí yín, ṣe ń gbọ́ báyìí.
Mo ní àìpé orí.
Bàbá wa ní àìpé orí.
Orin kan dárúkọ Ṣé Ibrahim.
Wọ́n ní kí wọ́n dárúkọ Ṣé Ibrahim.
Ẹ máa yáàsì.
Kọ́mọ wọn sọ pé yáàs.
Nígbà téèyàn ya, nígbà tí nǹkan ṣe ọpọlọ rẹ̀.
Nígbà tí nǹkan ṣe ọpọlọ.
Ẹ̀hàn dárúkọ ànẹ́bì kan ṣe sallallahu alaihi, tàbá dárúkọ ànẹ́bì kan sallallahu alaihi wasallam láwù, àdúrà la ṣe fún. Wọ́n bá dárúkọ ànẹ́bì wọn ní sí wọn ní ṣe sallallahu alaihi, àmọ́ wọ́n bá dárúkọ ṣéhù kẹ́ọ́là wọ́n wá ya. Mo ní èyí ò ní inú tàṣọ́fù nǹkan kí nǹkan lè yùn kó wọ́bẹ̀ kò síbi.
Kò wọ́ bẹ̀ rárá, ìsọkúsọ nìyẹn ti ṣàṣejù àṣẹlé.
Èyí tó yẹ kẹ́ ẹ ṣe ní àdúà ló yẹ kẹ́ ẹ ṣe fún.
Àdúrà ló yẹ kẹ́ ẹ ṣe fún.
Dárúkọ ẹ̀ nábà ní Isa alayhi salatu wa salam, Musa alayhi salatu wa Ibrahim alayhi salatu wa salam, Isa, Muhammad sallallahu alayhi wa sallam. Àdúà ni. Sọ̀dá bá dárúkọ wòlíì kan, a ní ṣe alayhi salatu wa salam, àbí sàábé kan radiyallahu ta'ala anhu, Ọlọ́run kó bá wa yọ́nú sí, kó ṣàlékún yọ́nú fún, àdúà nù. Àmọ́ ká fàdúà lẹ̀ ká máa ṣe bí ẹhànà, èyí ò ní ò síbi kankan.
Kò sí níbi kankan tá a bá dárúkọ àwọn ànábì Ọlọ́run, àdúrà wá ṣe fún wọn.
Kò túmọ̀ yẹ pé o fẹ́ràn ṣé wọ̀ ọ̀hún.
Kò ń ṣe pé o fẹ́ ìyẹn ò túmọ̀ sí pé o fẹ́ràn ṣé wọ̀ ọ̀hún.
Ò ń dárẹ̀ sí lọ́rùn.
Ò ń dára sí lọ́rùn ni.
Tí wọ́n bá rí mi kí n lọ jókòó sí sáwí.
Tí wọ́n bá rí bàbá wa kí wọ́n lọ jókòó sí sáwí.
Àbí kí n lọ dá sáwí lẹ̀.
Àbí kí bàbá wa dá sáwí lẹ̀.
Kò sọ yí pé mi ò ṣe, mi ò sí nínú onísúfì.
Kò sọ wípé bàbá wa ò sí nínú onísúfí.
Èmi náà gbọ́wọ́ ni.
Bàbá wa náà gbọ́wọ́.
Mo gbọ́wọ́ dáadáa.
Bàbá wa làwọn gbọ́wọ́ dáadáa.
Mo gbọ́wọ́ lọ́dọ̀ mẹ́lá Nasiru Kabara.
Bàbá wa gbọ́wọ́ lọ́dọ̀ Nasiru Kabara, gbọ́wọ́ ti gbọ́wọ́.
Radiyallahu ta'ala anhu.
Bàbá ló sì sọ pé máa lọ síbẹ̀.
Bàbá Sheikh Adam ló sì ní kí bàbá wa máa lọ síbẹ̀.
Èmi pẹ̀lú torí láti ilẹ̀ èmi àti àlífà ẹ̀sìn kò sí, a máa ń lọ sáwí nígbà táwọn àlífà ẹ̀sìn sì wà ní Sùúrùlérè, àìjọ máa ń lọ. Àtàgége ńgbà mo wà léwe mo ti máa ń lọ sáwí.
Allahu Akbar.
Ẹ̀ ńgbà tí mo tán wá bọ́ sílé kí èmi pẹ̀lú àlífà ẹ̀sìn a máa wá ń lọ. Àṣé bàbá mọ̀ yìí pé a máa ń lọ, èmi àti àlífà ẹ̀sìn. Tí wọ́n bá ti wá ó tí wọ́n bá ti láwọn àlífà ẹ̀sìn yìí pé Ìwà àtàbúrò ẹ lọ.
Ẹ lọ sáwí ni.
Ẹ lọ kí nílé ni à ń lọ, a ti lọ àbí a dé. So bá a ti wà nù. Ìgbà tí wọ́n á ń lọ Kánú, ọ̀dọ̀ Mọ́là Nasiru, ibẹ̀ ni ó máa lọ. Àfà ńlá, àfà gidi onímọ̀ sinimá Nasiru.
Radiyallahu anhu.
Allah ta'ala anhu.
Níjọ́ tí ń gbọ́wọ́ ń bẹ̀ yàrá pé gbogbo jímọ̀jímọ̀ ń lọ tí ń lọ ṣe kí èmi pẹ̀lú Professor Abdulbaki lájíjọ gbọ́wọ́ ń jọ kan náà.
Allahu Akbar.
So bẹ̀yà á tún ní ibi táwa dé lánàá nù.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا